Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Woman, tẹ́ bá wo woman rọ́pò yẹn, to be sincere, she's cool headed. Kí ló dé èèyàn ṣe máa ń fún àwọn èèyàn ní wàhálà báyìí? Ṣé ọ̀ràn ni kéèyàn fẹ́ ọkọ ni? Ṣé ọ̀ràn ni? Gbogbo aláwa ń bì báyìí, a wà lórí social media. All of a sudden, a kàn gbọ́ pé alájà àti àwọn ohun ò sí mọ́. Tẹ́ bá lọ wo sórí yẹn dáadáa, it was not immediately làlájì rí màrí. Ẹ lọ wo sórí wọn yẹn dáadáa. Nobody knew nǹkan tó ṣẹlẹ̀ láàrin inú ilé wọn, which tí àwọn méjèèjì tí mo dẹ̀ wọ́n show maturity yẹn, nobody knew what was happening. Immediately tí ọ̀rọ̀ Emmanuela tó surface báyìí, wàhálà dé ni. Aláàjì lọ fẹ́ Emmanuela, wọ́n fẹ́ ní iṣu lọ́kà, wọ́n fẹ́ tí wọ́n pèrò jọ tí Aláàjì pe àwọn èèyàn Aláàjì, wọ́n lọ fẹ́ Emmanuela ní Ẹ̀gbá lé ni. Aláàjì ò hide fẹ́ ẹ take things easy. Lẹ́yìn ó ti níyàwó Aláàjì tálájì sọ pé ìyàwó rẹ̀ tó bá di lára Aláàjì lè túbẹ́ lómi yẹn ò kàn wá. Tọ́lájí náà bá dẹ̀ ti sọ pé òun àti Fathia àwọn ti wà papọ̀, tá a mọ̀, tá a dẹ̀ mọ̀ àbí tán mọ̀, ìyẹn kò kún anybody. But I will just advise my sister Manuela àti Alhaja Fathia yẹn pé ẹ jọ̀ọ́, tó bá possible, ẹ ṣe sá fáwọn ọ̀rẹ́ wèrè tán máa ń ṣe oríṣiríṣi yẹn. Ibi téèyàn ti bímọ sí, ibi tẹ́ ti bímọ sí, ẹ̀yọ́ ọmọ Aláàjì Àyìndé tẹ́ ti dàgbà yẹn, ẹ wá àlàáfíà fún bàbá yẹn, ẹ wá àlàáfíà fún bàbá yẹn. Ó bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin èèyàn tó jẹ́ pé èèyàn mi tó gbá sí, I will call you back. Ọ̀rẹ́ mi ò dá ọlọ́pàá bá ń bá mi, àwọn èèyàn bá ń bá àwọn pátá pátá. Mo wọ live chat, ah, mo wọ live chat, I will call you later. Ṣé kò yé yín? Ohun tèmi rí lórí ọ̀rọ̀ yẹn, ẹ gbójú, ẹ fàlájì lẹ̀, ẹ yẹ kàlájì live peaceful life. Ẹ yé máa gbé àwọn ọ̀rọ̀ ìwé yàtọ̀ sí àlàjẹ́ yìí. Ẹ má máa ba ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń gbé ọ̀rọ̀ nílé onílé, tẹ máa sán tán tán tán, tẹ máa fi ba nǹkan jẹ́, kó dà. Yorùbá la pera wa, ẹ jọ. Ah, Yorùbá la pera wa, ẹ jọ. Fọlájú rẹ, ẹ kó enjoy marriage, ẹ kó enjoy peace of mind, ẹ fi sílẹ̀. Ah, kò easy. Ẹ̀yin tó jẹ́ pé bàbá yín máa fẹ́yàwó yẹn, tí àwọn bàbá yín bá fẹ́yàwó, tí àwọn bàbá yín ò fẹ́ àwọn ìyá yín mọ́, àbá àwọn ìyá yín ti kú, àwọn bàbá yín wá fẹ́ ẹlòmíì fún yín, wọ́n wá fẹ́ ẹlòmíì. Màá dáhùn. Ṣẹ́yìn tó pè mí, àwọn ìjọba bámbàm bá ń gbọ́ ìjọba òkè. So ní ìtẹ́ gbọ́dọ̀ gbọ́kọ̀ ní gbọ́dọ̀ pẹ̀ tó ní gbọ́dọ̀ mọ reason tẹ̀lé fún pé. The same Bọ́láńlé mọ Adésínà Bọ́láńlé Mọ́rẹ́níkejì, the same thing fit happen, the same thing that happened in that party has happened to me.
When my husband girlfriend and one of my husband came to do pepper dem, I born boys for this man o, but I heard it now that the lady don japa. Tí yẹn story ọjọ́ mi ni èyí tá à ń sọ lọ́wọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin èèyàn, ṣe bá rí pé àwọn parents, àwọn màmá yín, àwọn bàbá yín, wọn ò sí ọkọ wọn mọ́, tẹ́lómi wà ń fẹ́ wọn, ṣé peace bàbá yín lẹ fẹ́ àbí peace ara yín? Ẹ̀yin ọmọ tẹ máa bá àwọn parents yín ṣe, àwọn màmá yín ṣe competition yẹn, ẹ jọ, mo mọ̀ ẹ́ kò easy, but if you really love your mom, your dad, I meant, if you really love your dad, ẹ jọ, àwọn obìnrin tó ń fẹ́ àwọn bàbá yín yìí, most of them, wọn kò wọ́n àti fẹ́ ọkọ mi. Ẹlòmíì bá rẹ̀ in condition bẹ́ẹ̀. Obìnrin míì nínú kó jẹ́ pé ọkọ ẹ̀ ti kú, obìnrin míì nínú kó yá pé òun àti ọkọ tó kọ́kọ́ fẹ́ kọ́ má wà compatible tàbí one way or the other, nǹkan kan ló dà wọ́n rú, but wọ́n wá fẹ́ bàbá yín, nǹkan kan tí wọ́n pọ̀ nìyẹn. Ẹ jọ, ẹ máa gbégbé àlàáfíà torí èèyàn tí yín gangan. Ọlọ́run, ẹ jọ, ṣẹ́rí tẹ́ ẹ̀ fúnra yín, tẹ́ bá lọ wo àwọn videos, because lánàá I was busy. Ó ga jù, ó ga jù. Ah, ẹ̀yin ò ní wọn táwọn ṣe ń so lánàá yẹn I was busy, but ṣe mo later, it was late in the night, late tí mo ṣẹ̀ wá wá pé ẹ jẹ́ fún mi ní update àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Làwọn èèyàn ṣe ń sọ náà ṣe ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ káwọ obìnrin máa ṣe ọ̀tá ara wa mọ́. Mo bẹ̀ yín ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Obìnrin lọ̀tá ara wọn o. Ẹ jọ̀ọ́, orí ọ̀fẹ́ ni orí ìgbà tó bá wà nílé ọkọ tọkàn ẹ̀ balẹ̀. Tó o bá sí ilé ọkọ, àwọn tí ò sí ilé ọkọ yẹn tí wọ́n lọ ṣe rí, kò sóbìnrin tó wù láti lọ ṣe number one, number three, kó fi number one lẹ̀, kó lọ ṣe number three, four lé ọkùnrin kan. Kò sóbìnrin náà. Ó jẹ́ ẹ̀yin òyìn kan máa ẹ̀ẹ̀kan máa ń notice bí àtòrí máa ń ṣe, máa ń support, máa ń jẹ́ kí àwọn obìnrin ẹgbẹ́ mi tó tẹ́jẹ́ ìyálé, ẹ máa sit tight, ẹ máa sit right. There are some things you can manage in your home tó yẹ pé when you manage that situation lẹ́ni wà fúnra rẹ̀ gan, wàá máa dúpẹ́ ni. Mi rántí tó lè máa fọkọ mi sọ̀rọ̀, mi rántí ọjọ́ yẹn bẹ́ẹ̀, it should be around last week. A kàn sọ̀rọ̀ generally ni, ló bá ní, "Ah, díà, ká má parọ́, obìnrin ní ẹ try. Ká má parọ́, ah, obìnrin ní ẹ ò try." Because wọ́n tèmi àti ẹ̀jọ́ ń argue, tájọ́ ń jà, tájọ́ ń sọ̀rọ̀ lé lórí yẹn. Ah, mo sọ fún ní at this your age, ah, o try, you understand? Àwa kan wà tó jẹ́ pé ó máa fẹ́ ọkọ ẹ̀ ti kàtẹ̀gbin ayé yìí ni. Because if my husband sit down, ẹni tó bá ti jókòó báyìí, ó believe pé tó bá ti bọ́ aṣọ lẹ̀, ìwọ ó máa kó. Bó ṣe bọ́ àwọn aṣọ yẹn lẹ̀, èmi kàn ṣe mọ̀, èmi kàn kò yẹ ọmọ èkó ló bá ní ìyá ó bá mi nígbà ó mọ̀ pé mi lè tọ́ bọ̀ ẹ̀ lápò, mi ò ń kọ́ bá, mi ò mówó mú àpò ọkùnrin, mi ò yọ ₦1,000 náà àpò ọkọ mi rí, mi ò ṣe rí, because ìyá bàbá mi sọ fún mi pé tó bá tọ́ bá àpò ọkùnrin, ò ní tẹ́gbẹ́, ó máa máa dóde, ó máa máa tọrọ lọ́wọ́ ẹ̀ ní, ò ní lè dá nǹkan ṣe.
So kíní ẹ̀ ti sí, ó ti wà brain mi. Ó wá ń bí mi lè pẹ́ òun envelope kan wà bẹ́ẹ̀, òun ṣe gbogbo. Mo wá dààmú ní láti ọjọ́ yìí, ojoojúmọ́ la ti ń fa kíní wọ́dún ta ti ń fa. Tó bá di year, a máa pé 32. Tó bá di December, pé 32 years. Nǹkan kan yìí náà a máa máa sọ ni. Tó bá bọ́ aṣọ, try kó máa yọ gbogbo nǹkan tó wà lára ẹ lẹ̀. Tó bá ti tú ara ẹ, èmi á dẹ̀ máa ti ṣe wàá ṣáà máa bèèrè lọ́mi ẹ, ṣó bá mi kó, ṣó bá mi rí? You understand? Ló bá ní o tiẹ̀ try, o try bóyá ibẹ̀ sí àìdè pé ah, kí ni àwa bẹ̀rẹ̀ sí sọ. Ló bá ń ṣe bó tiẹ̀ ti oníṣà tí ó ti ṣe big man, ó ti ṣe big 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 man, ó ti dàgbà sí. Kò síbi tí ọkọ ó máa bọ́ aṣọ ẹ̀ lẹ́yìn, ó máa kó ni, máa bá kó gbogbo ẹ̀, máa kó pàǹtí ẹ̀, máa kó gbogbo ẹ̀ ni. You understand? O gbọ́dọ̀ manage o. There's something obìnrin, àwọn obìnrin kan wà, wọn ò lè, wọn ò tiẹ̀ ní dúró, wọn ò ní fẹ́ ṣe. Wọ́n máa bínú pé kí ni, ṣé ò lè kó ni, ṣé ò lè ṣe kíní kan ni, ṣé o káṣọ lẹ̀, ṣé mi máa káṣọ fún ẹni? Àti ẹ̀rí yí àti mo ti ń kó aṣọ kọ mi, ẹ wo yí àti mo ti ń fọ pátẹ́. Màmí ìyanu látòkè wọ ẹ̀rọ àmà, ẹ má bínú ọjọ́ again, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wo irú ẹ̀ ní ìsìn party èèyàn mi kan mo ti ń bọ̀ àti Faith, tẹ́ bá mọ ibẹ̀ yẹn níbi Àgbọ̀wá, Àgbọ̀wá side mo ti ń bọ̀, Àgbọ̀wá mo lọ. Máa ń jáde tí n bá rántí ṣe tí customer bá fẹ́ àbẹ́ anybody bá fẹ́ ṣe nǹkan, tẹ́ni ẹ bá lè ràn mí ní one week, téèyàn bá lè ràn mí létí, Ọlọ́run máa débẹ̀. Mi ò rántí ni, mi ò rántí ni, mi ò rántí party. Tẹ bá rí party mi tí n bá fi lọ tó yẹ kí ni, bóyá àbúrò mi yẹn kó ti gbọ́n pa party yẹn tó jẹ́ pé ibi àjọ ń lọ ni, mi ò ní rántí, mi ò rántí. Ẹ má bínú, ẹjọ́ kẹ́ni ẹ ṣàràn mi tó ìmọ̀ tó bá kọ̀ tún lẹ rán mi létí, Ọlọ́run máa lọ, máa débẹ̀. Ẹ wo ti àwọn alájí ti alájà ìdè yẹn, ó yẹ kí n lọ lánàá, but appointment mo ní yẹn náà kò ń ṣe nǹkan tí wọ́n lè sọ di any other time fún mi, so I have to go there lánàá yẹn. So reason tí mi fi lọ nìyẹn. So mo bẹ̀ yín èèyàn, ẹ jọ, ẹ jẹ́ ká ṣe dáadáa fúnra wa. Tẹ́ bá ti rí àwọn èèyàn, ẹni tó fẹ́ wá fẹ́ bàbá yín, tó ń bá yín tọ́jú bàbá yín, kò easy. Ẹ má nítorí pé ẹ kò ń ṣọmọ yín, ẹ̀yin kọ́ ló bí, kí a máa ṣe irú ọjọ́ tẹ́ bá ṣe nǹkan kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe, kò dáa. Ẹ jọ, kò dáa. Tẹ́ bá dẹ̀ rí pé ọ̀rọ̀ tí àwọn sọ̀rùn, ẹ lè máa ṣe tó bá rìn tó kàn mí òkú ẹ̀ kún ṣe family mi wàhálà yìí. Kò sọ́ba ńlá ní orúkọ anybody, kò sọ́ba ńlá nínú gbogbo kìíní orúkọ yìí. Wọ́n máa kọ́ anífowó ṣe Àyìndé máa ṣe àgàn kan kó sí bí tí ẹ lọ́mọ tó ń já Àyìndé. Ókè, àbúrò mi ń já Àyìndé, last born ìyá mi ń já Àyìndé Ahmed. So ìyẹn mo lè bá yín rò pa bá yín jẹ́ orúkọ kan bóyá Àyìndé tẹ̀sí ni. Àyìndé yóò jẹ́ sínú international passport rẹ̀. Èmi kàn ń sọ tèmi, a kàn ń sọ pé ẹ̀yin family yẹn fún ara yín, àwọn family Fẹlá, Fẹlá fẹ́yàwó tó pọ̀ gan dọ́là. Fẹlá is a legend. Àwọn family Fẹlá wọn ní Nàìjíríà, àwọn èèyàn sì respect wọn. Tẹ bá bẹ̀rẹ̀ sí ní máa draw family yín, tẹ rò pé torí pé fẹ́ máa ṣe rivalry something, tẹ fẹ́ máa fi borúkọ ara yín jẹ́, kódà bó tiẹ̀ tí wọ́n á rí kan, ah, ajá fẹ́ tí a mi ṣé ẹ fẹ́ lọ sá, ẹ fẹ́ gbà kò tí councillor ni. Mo rí tẹ́ ẹ ṣe placard, tẹ́ ẹ gbé kiri dání, tó gbé fọ́tò yìí sí. Ẹ bá ti jẹ́ kán ló ti yọ ọkọ yìí, ẹ dẹ̀ ṣe kọ́ọ̀sì, wọ́n á fi kíní sábẹ́lẹ̀ kí ẹ ṣe kíní fún màmá. Ẹ gbé placard fún màmá, tá máa ké màmá ilé iye ọkọ mi kíní kan kìíní kan wá ra gbé kíní wá ní ṣáà ṣe campaign. Tí a bá ṣe campaign, la máa ń lórí placard yẹn níjòkú iye ọkọ yìí. Àwọn tá a lè fẹ́ máa impress, ẹ ṣáà ṣe díẹ̀díẹ̀, ẹ máa rọra ṣe. Ẹ máa rọra ṣe. Olóòrùn fún gbogbo wa. Ẹ má yẹn sọ̀rọ̀ jù. Mo fẹ́ pe ọ̀rẹ́ mi olówó original tó ń pè mí, ọ̀gá ọlọ́pàá yányán. Ṣúàmà ṣán ṣán, mo bẹ́ rí Ọlọ́pàá abeg ma ọlọ́pàá. Ọ̀rẹ́ mi ló pè mí, olówó olówó ọlọ́pàá yẹn pàtàkì láwùjọ àwọn tàbújá connection. Túà gbé fún ṣá ṣe ṣe ní sìn wẹ́n attention everybody. Ah, bọ̀dá àdìsá ló mọ gbogbo kí ni ẹ̀sọ́ mi mọ́ sọ ojú òní tí mi ní wáyé sí ẹ ṣe ẹ mo ń lọ lè tèmi, mo ti sọ sí Yorùbá. Ẹ jọ, ẹ̀yin ọmọ Ọ̀ṣun yẹn, ẹ̀yin boys Ọ̀ṣun àtobìnrin yẹn, mi ò kọ́, mi ò gba insult o. Tí má bá yín dá sọ̀rọ̀, tá a bá ní kẹ́ máa jà, tá a ní kinní tẹ̀dẹ̀ lẹ́jọ́ lẹ fẹ́ ṣe ẹlẹ́ṣẹ̀jọ́ náà, kí n tèmi ti jẹ́ ẹlẹ́ṣẹ̀jọ́. Ẹ jọ o, mi ò fẹ́ insult o. Tẹ́ bá ti gbé wèrè wá, máa block yín. Àná ẹlòmíì nù yín, kí n tó ọ̀rọ̀ ẹnu mi ò dé dá, kí n tó block yín sóye yín. Ẹ̀yin ọmọ Ọ̀ṣun tẹ́ wàá sọ di platform yìí, kí n tó block yín, màá kọ́ ṣépè fún yàrá ìyá yín tó ní má máa fi wo profile ẹ̀ tó bú mi yẹn, màá wá ìran, màá wo bí ìyá ẹ̀ ṣe rí ẹ tó bú mi. Ẹ wọ ẹni tá ẹ máa fi mí wé o. Ẹ má wá sórí platform tèmi o, mi ò sínú ẹgbẹ́ yín o. Ẹ fi mí lẹ̀, mi ò dẹ̀ mi ò èmi àti ìfá máa wo gbẹlòmí tó sọ màá kí ló ń ṣe yín. Ẹ wà lórí ọwọ́ yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má gé mi jẹ o, torí mi ò rán yín iṣẹ́ tuntun tún lò tẹ́ ṣe yìí náà ni a máa sọ sọsọ ẹ̀mí gbọ́ òun náà ó ló ń bá yín lọ yẹn. Ẹ continue, kí n tèmi ti jẹ́.
Ẹgbẹ́ wọn pín sí méjì.
Ẹ́?
Ẹgbẹ́ wọn pín sí méjì.
Nǹkan yẹ kẹgbẹ́ wọn pín sí méjì, kí ló kí n tèmi ti jẹ́? Ẹ rí èmi kún ṣiṣẹ́ tèmi, èmi mo ṣiṣẹ́ tèmi. Most of you tẹ́ ìbá ló léṣèlú ẹ̀ lè jẹun kankan mi kankan èmi ń bí ẹ̀yin lẹ́nu ìṣòro yín. Ojú òní tí mi níwáyé tí ó dàrọ̀. Ọ̀rẹ́ mi yẹn bó ṣe pè mí yẹn, ó ṣe pè mí bẹ́ẹ̀ pẹ́. Ọ̀rẹ́ mi tó pè mí nìkan, ó ti pè mí bẹ́ẹ̀ pẹ́ ní ìrírí kan. Yéé gbé o. Yàbọ̀.